Ńṣe ló wá dà bíi pé ó ń rúgbòó bọ̀. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ó ń bọ̀ ń bọ̀ báyìí àwọn là ń dẹ dè é. Ẹgbẹ́ OPC New Era sọ wípé pípọ́n lójú ẹkùn wọn pọ́n, àwọn kò ní fààyè gba ìwọ́de EndSARS òmíràn láti fọnná sẹ́nu mọ́ ní ilẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní nítorí lótìtọ́ àti lódodo ni ìyàn mú púpọ̀ kálékáko lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé ọmọ Nàìjíríà ń la ọ̀pọ̀ ìṣòro tó pọ̀, ṣùgbọ́n ẹgbẹ́ OPC New Era kò ní lọ́wọ́ nínú ìwọ́de EndSARS òmíràn tó ń rúgbó bọ̀ ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ OPC New Era ń ṣe kìlọ̀kìlọ̀ fún ẹnikẹ́ni tó ń gbèrò ìwọ́de láti gba ìlú Àbújá lọ. Wọ́n ní bí ó tilẹ̀ jẹ́ pé ìlú Àbújá ló jẹ́ ibùjókòó ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní kí ló dé tí wọ́n fẹ́ fi ìpínlẹ̀ Èkó ṣe ibùjókòó ìwọ́de EndSARS òmíràn tí wọn ò gba ìlú Àbújá lọ, tó wá jẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n ń gbìmọ̀ láti lò fún ìwọ́de tí wọ́n ń gbèrò láti dáwọ́lé. Ọmọ ẹgbẹ́ OPC New Era sọ wípé ọ̀pọ̀ dúkìá ní àwọn àjòjì gàdàgbà tá a gbà lálejò sí ìlú Èkó bàjẹ́ ní àsìkò EndSARS. Ẹgbẹ́ OPC New Era tí wá ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo ẹgbẹ́ tí wọ́n ń gbèrò láti dárúgúdù sílẹ̀ ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ẹkùn South West, láti gba ìlú Àbújá lọ fi ìhónú wọn hàn. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, gbogbo ìgbìyànjú láti dá ìwọ́de náà dúró ni àwọn yóò gbà láti bu omi pa ní ilẹ̀ Yorùbá. Nínú àkọsílẹ̀ tó wáyé láti ọ̀dọ̀ adelé alukoro ẹgbẹ́ OPC New Era lápapọ̀, Ọ̀gbẹ́ni Adésínà Abíọ́dún, sọ wípé ẹgbẹ́ OPC New Era kò lọ́wọ́ nínú ìwọ́de tí wọ́n ń gbìmọ̀ láti rà lé ní ọjọ́ 1 oṣù kẹjọ tó ń bọ̀ wá. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, ẹgbẹ́ OPC New Era kò ní fààyè gba ìwọ́de náà ní ẹkùn South West. Kò jẹ́ bó ṣe jẹ́ nínú ìròyìn agbègbè tòní.